Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Ọlásùnkànmí, hey, nǹkan kan ti ń, something is playing out o, nǹkan kan ti ń ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ yìí, ṣé wọn ní padà tí ọ̀rọ̀ yìí bọlẹ̀ báyìí bí nǹkan ṣe ń lọ yìí? Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ latest update eléyìí o. Wọ́n ní wọ́n fẹ́ gba bail olùṣọ́, wọ́n fẹ́ gba bail, administrative bail, àbí kíkàn tiẹ̀ ni wọ́n pè é. Ẹ má bínú. Ẹni tí wọ́n ní wọ́n bá owó ẹni tó sọnù tí wọ́n bá l'account ẹ̀, wọ́n transfer owó s'account ọmọ ẹni tó dẹ̀ sọnù rèé, àti ìrí bóyá ó wà láyé ni o, bóyá wọ́n ti pa ni o, àti ìrí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí gbogbo abiyamọ ayé, ẹ má mọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á máa pariwo bá a ṣe pariwo lórí ọ̀rọ̀ Timothy tọ́lọ́run sì jẹ́wọ́ ara ẹ̀. Ẹ jẹ́ á pariwo lórí eléyìí. Ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀. Wọ́n ti fẹ́ máa lo influence, wọ́n ti fẹ́ máa lo, wọ́n ti fẹ́ dabarú ẹ̀. Gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ á dìde. Ah, àbí kí la ti ń perú eléyìí sí? Bí ìgbà tọ́lọ̀ mọ̀ọ́mọ̀ mú tọ́lọ̀ ń fẹ́ mú ọ̀daràn léèyàn lọ́wọ́, tọ́lọ̀ ń dẹ̀ ti mú léyìn lọ́wọ́, tẹ́ ẹ ti mọ ibi tẹ́ ẹ ń lọ, tọ́rọ̀ tí ń lójútùú bọ̀, tẹ́ wá lẹ́ fẹ́ fi rú ẹni yẹn lẹ̀, ẹ fẹ́ gba bail ẹ̀. Ẹ̀ ń Tàdé ń sọ yìí bí ọmọ Kútọ́nù àbí nǹkan ni, tán bá gba bail ẹ̀ tán, tó mú ìyàwó, tó mọ́mọ, tó sádànù ńkọ́? Kí ibo lẹ́ ṣẹ̀ṣẹ̀ wá mọ́ wá lọ? Gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ á dìde. Ó kan ṣẹlẹ̀ sí Súnkànmí lẹ́nìí rè àmọ́ tẹ́ni tí ó kàn lọ́la. Yèyé Lájẹ́ courtroom, mo gbóṣùbà káre fún yín fúnṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ yìí àti gbogbo abiyamọ ayé. Ìkankan nínú wa àní pàdánù ọmọ wa láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ẹ jẹ́ á dìde, ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ kó kan ogunlọ́gọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n la.
Justice for Súnkànmí, justice for Súnkànmí Quadri, Súnkànmí Quadri, justice for Súnkànmí Quadri. Nítorí wípé ibi tọ́rọ̀ dé dúró báyìí, tá a bá pariwo síta fún ẹ̀yin ọmọ Nàìjíríà rere, kẹ́ ẹ mọ̀ ibi tọ́rọ̀ dé dúró, kẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé ká tó dijú ká tó fọ̀, àwọn people yìí lè gbé nǹkan gbẹ̀yìn. Nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ ká notice dáadáa. Ṣé ẹ rí nígbà tí wọ́n máa fi transfer case yẹn tán, ní pé ọjọ́ ni wọ́n ti lọ report. Wọ́n kọ́kọ́, tẹ bá rántí gbà táwọn bàbá yẹn ṣàlàyé, wọ́n ní wọ́n fẹ́ gbé lọ sí Ìkẹjà, bọ̀ later wọ́n ní kán gbé lọ sí Pàǹtí. Ohun tá a rí gbọ́, tá à ń gbọ́ fìrìnfìrìn, tá à ń gbọ́ fìrìnfìrìn, ká má ti sọ pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ pé tá a rí gbọ́ nígbà tá à ń fi mú túlẹ̀, ká mọ́ fi mú túlẹ̀ bí ẹlẹ́dẹ̀, nígbà tá à ń fi mú fílẹ̀, ohun tá a gbọ́ ni wípé Sheriff, ọmọkùnrin tí account ẹ̀, ṣé mọ̀ wípé ẹ má gbàgbé wípé kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ló lọ tọpinpin lórí account bọ̀bọ́ yìí o. A ti sọ, àwọn family náà ló gbé ìgbésẹ̀ pé àwọn náà mọ̀ yan, ṣùgbọ́n ẹni tí wọ́n mọ̀ ò gbọ́dọ̀ ṣe é ní gbangba láì ṣe wípé iléeṣẹ́ ọlọ́pàá ló gbé àwọn ìgbésẹ̀ yẹn. But ó padà ṣàlàyé pé tọ̀, nǹkan tó ń ṣe o, ní tó ń bá ń bẹ̀rẹ̀ o. Kí ló wọ́n dẹ̀ sọ fún wa? Orúkọ Sheriff yọ jáde ibẹ̀ náà, ti ká wọ́n ti arrest Sheriff. Ṣùgbọ́n intan gbọ́ ni pé Pàǹtí tí wọ́n wá gbé Sheriff lọ, tí wọ́n gbé case yẹn lọ, family Sheriff má wà bẹ́ẹ̀, wọ́n ti ń tọwọ́ bọ case yẹn lójú. Ìjọ Celestial Church of Christ, àwọn náà wá gbé update jáde lánàá. A máa kà á o, ẹ má bínú. Ẹ̀yin ìjọ Celestial, a rí nǹkan tẹ́ ẹ sọ, ẹ ti fẹ́ gba bail. Ohun tí àwọn gbọ́ ni wípé nǹkan kan ń ṣẹlẹ̀ láàárín yẹn, wọ́n ti fẹ́ da case yẹn rú. Wọ́n ti ṣé ó yẹ kán gba bail rú àwọn ọmọ bẹ́ẹ̀ dẹ̀? Kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá, kí ló dé tí wọn ò lọ gbé ìgbésẹ̀ nígbà tí Timothy ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná? Ẹ rántí pé nínú ìwádìí tí wọ́n ṣe ni wọ́n sọ wípé wọ́n lọ wọnú bank statement ẹ̀, wọ́n wo bówó ṣe jáde, ta ló sanwó sí. Ó ní wọ́n fi rí pé receptionist pówó wọnú account ẹ̀. Who is this person? Receptionist hotel. So definitely hotel tá a lọ.
Tá a ti lọ bèrè pé ṣé nìkan wá lodge síbẹ̀ tó ń jẹ́ Timothy, ó wá lodge nìyẹn. Ẹ tẹ́ bá ní kò lodge, báwo lorúkọ tiẹ̀, báwo ló ṣe wọnú account làṣírí fi tú? God bless you, Mummy Adélẹ́yẹ Adébímpé. Báṣìírí ṣe tú nìyẹn. Ìdí nìyẹn táwọn family yẹn náà láwọn gbé ìgbésẹ̀ láti lọ pé inú account ẹ̀, nínú bówó ṣe jáde, account tó wó wọlé sórúkọ tó wà bẹ́ẹ̀, wọ́n rí Sheriff, wọ́n rí Sheriff mú. Ohun tá a gbọ́ ni wípé ìgbà tí wọ́n lọ, nígbà tí nínú ara àwọn tí owó wọnú ẹ̀, òun náà lọmọ olùṣọ́ ìwà. Ìgbà tó ọmọ olùṣọ́ ń kọ statement ní wọ́n á rí pé wẹ́pẹ́ tó di àbí pé orúkọ yìí náà wà lára àwọn tí owó wọnú account ẹ̀. Who is this person? Ń tarí gbọ́ ni pé ó wá jẹ́ bàbá ọmọbìnrin yẹn. Ẹ mọ́ gbà yí pé ọgbọ́n àrékérekè òun ni àbúrò Ọlásùnkànmí Quadri lò láti mú girl yẹn. Ìgbà tóun ti rí phone number, òun bẹ̀rẹ̀ sí bá chat, ó náwó ọ̀fẹ́ sí, òun dẹ̀ like ẹ. Oníbo ló ti rí nọ́mbà mi? Ni wọ́n fún mi nọ́mbà yẹn ni mo ti ń ṣó ẹ tipẹ́, ìwọ tí mo like ọ kìíní kan ọmọ ó fine, mi ò dẹ̀ mẹ́ o, jẹ́ send picture mi. Ọmọ yẹn ó tọrọ káàdì, ó tọrọ owó, ó dá bá mi send recharge card. Ọmọ yìí ò mọ̀ yìí pé wọ́n fẹ́ mú òun ni. Bó ṣe ń tọrọ recharge card ní àbúrò Ọlásùnkànmí Quadri ló ń send ẹ̀ sí. Ó ń tọrọ recharge card, ìyẹn send ẹ̀ sí. Ìgbà tó bá fi send ẹ̀ sí lẹ́ẹ̀mejì, wọ́n ní káwọn pàdé ní tree kan nínú LASU. Àwọn yẹn lọ pẹ̀lú ọlọ́pàá, bí wọ́n ṣe rá ọmọ olùṣọ́ mú nìyẹn. Bọ̀ nígbà tó ń gbọ́ ọmọ olùṣọ́ tí wọ́n fi sínú cell, tí wọ́n mú ọmọ olùṣọ́ mọ́lẹ̀, bàbá ẹ lọ wò wọ́n tí tètè mọ̀ wípé orúkọ ẹni yẹn náà àpíẹ̀sì. Àwọn ṣèlè máa ṣèwádìí. Ìgbà tó mọ yẹn kọ sí tí wọ́n wá wò wọ́n wá ka orúkọ ẹ pé ọmọ alágbájá ni, orúkọ táwa ní lágbájá báyìí, oní bàbá òun ni. Wọ́n fi ní pé wọ́n wá pe bàbá pé wá wá gba bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀. Ṣe bá gbọ́ lẹ́nu àwọn parents ẹ̀rọ Súnkànmí Quadri, wá gba bail ọmọ ẹ̀ ní bàbá yẹn fi wọ́n ní látàrí wọ́n ti sọ fún un. Búrò náà ń rò, ìrọ̀lẹ́ ló tó lọ. Bó ṣe jẹ́ ìrọ̀lẹ́ ni wọ́n mú mọ́lẹ̀. Ṣùgbọ́n tó yà wá lẹ́nu wípé lóòótọ́ la gbọ́ pé àwọn ariwo kan, àwọn rumour kan jáde, wọ́n lọ ọmọ ọdún 16 kan, wọ́n ní wọ́n lọ béèrè ní ọwọ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní wọn ò report ọmọ ọdún 16 kan for missing. Wọ́n ní wọn ò wú òkú kankan, igbá kan ó dáa. Bóyá rumour ni pé wọ́n wú òkú, wọn ò wú òkú, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣèwádìí láàfin mọ̀. Ṣùgbọ́n láì ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá ṣèwádìí, ẹjọ́ ẹ̀yin ìṣẹ̀lẹ̀ kí ló tẹ̀ ń gbọ̀n káàkiri tẹ́ ẹ lọ ń gba lọ́ọ̀yà tẹ́ ẹ fẹ́ bail olùṣọ́? Olùṣọ́ ìdẹ́rẹ́ kì í ṣọmọ Nàìjíríà tá a ti gbọ́ pọ̀ ọmọ Bàdágìrì ni, ṣọmọ Kútọnu, ọmọ Kútọnu ni. Ìgbà tẹ́yìn ọlọ́pàá tẹ́ bá fi ilẹ̀ sí ẹ wípé tó jí àbíkíní jẹ́ bàbá nìyẹn, á wá kó gbogbo àwọn ọmọ ẹ̀ àtàwọn ọ̀daràn ọmọ ẹ̀ wá wá kọjá bọ́dà, ó wá di pé ẹ̀ lè arrest wọn mọ́. Ní ìsìn ẹ wá gbọ́ lánàá la tún wá ń gbọ́ pé from pastor office, àwọn náà mọ̀ sọ̀rọ̀ jáde, wọ́n gbé press release jáde. Bóyá kàkà díẹ̀ tá a bá ṣe lè kà á, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ní iléeṣẹ́ ní Celestial, ní ọ̀dọ̀ wọn, olórí wọn pátápátá, headquarter no, international worldwide. Kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ from pastor's office. Àwọn náà wá wọ́n kọ lẹ́tà jáde, wọ́n kọ lẹ́tà jáde. Lórí ọ̀rọ̀ ọmọ Quadri ni update yẹn jáde lánàá. Ṣe ti rí? Ẹ ti rí logo àwọn Cele lókè. Oh, sorry, logo wọn lélẹ̀ kínkínní báyìí, but ẹ ṣáà máa ṣàkà fún yín. Breaking news náà fi gbé láwọn ìjọ Celestial. Update on missing person: no corpse was buried or exhumed in a parish of Celestial Church of Christ. Contrary to the misinformation being circulated on the internet by armchair journalists and bloggers, claiming that the corpse of a missing LASU graduate, 28 years old Ogunbode Quadri Adedamola, was buried in the vicinity of Celestial Church of Christ Ileri Oluwa Parish, LASU 2. Latest information reaching us confirms that no corpse was discovered buried near the church premises, nor was any corpse exhumed from the church compound. Ogunbode Quadri Adedamola, a 2024 political science education graduate of Lagos State University, who also runs a private business, Ola Edu Consultancy, on the LASU campus, was declared missing on 16th January 2025. A family source had noted that Quadri was last seen near the church. He was last seen around the church, and since then, we have not heard from him. The police have arrested the shepherd of the parish over the incident and investigations are ongoing, the family member had said. The shepherd in charge of the parish in question, Superior Evangelist Wepetoji Babaniye, was arrested by the police, but unlike what was widely reported, he never confessed to the crime of murder. Neither was the sum of 1.5 million naira transferred to his account by the missing person. The police neither found the buried remains nor body parts of the missing person in the church premises. Also, the investigators did not discover guns, axes, cutlasses in the church premises as widely reported. The Shepherd Superior Evangelist Wepetoji Babaniye has been administratively bailed by the police and he is presently perfecting his bail condition. Condition. Ẹ máa gbọ́ o, ìyẹn gangan gangan ni o. The police neither found the buried remains nor body part of the missing person in the church premises. Also, the investigator did not discover guns, axes, and cutlasses in the church premises as widely reported. The shepherd, comma, Superior Evangelist Wepetoji Babaniye, comma, has been granted administrative bail by the police and he is presently perfecting his bail conditions. Àti ìrọ́mọ o, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀mí ló sọnù o. Òkè o, ẹ̀mí ló sọnù. Ìyẹn gangan gangan. The train of blatant lies, falsehood and misinformation started from a YouTuber known as Authentic Aunty Adunni. Ẹ ti parọ́ mọ́ Aunty Adunni o. Ṣé ibi tẹ́ ẹ ti rí nìyẹn? Ẹ má parọ́ mọ́ Aunty Adunni. Who posted, she did, òun kọ́ ló started, she did not start it. Who posted that the shepherd initially denied knowing Quadri's whereabouts, but as investigation progressed, police obtained the victim bank statement and discovered that 1.5 million had been transferred from Quadri account to Babaniye account on the day he went missing. Ẹ ẹ ẹ ẹ̀yin ṣẹlẹ̀ sọ pé ẹ parọ́ ni. Ibo lẹ ti gbọ́ information yẹn? Bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí o. Àkọ́kọ́, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn kọ́ ló lọ ṣe investigation nípa, ló track statement of account ti Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá. Àwọn kọ́. Ẹ get ẹ, ẹ má parọ́ o. Pastor's office, ah ah, pastor's office, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún yín o. Mi ò tẹ́ ti gbọ́rọ̀ yẹn lẹ́jẹ̀ yẹn o. Àwọn ẹ̀jẹ̀ ti gbọ́ àná lẹ gbé jáde kálẹ̀ tiẹ̀ ní pé bóyá ẹ rí àwọn story kan, àwọn news kan tó ti ń fly about tí ẹ really wà sure of. But níjẹta, kó tó di pé yìí gbé story tì yín jáde níjẹta, láti interview bàbá ọmọ yìí, tẹ̀dẹ̀ fetí ara yín gbọ́, tí bàbá ọmọ yìí ò dẹ̀ sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe ìwádìí. Bàbá yìí gan tún fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá yìí pé ìwádìí wọn wọlẹ̀, pé kò yá geere. Ẹgbọ́n àbẹ́ ìdáhùn pé ìwádìí wọn wọlẹ̀.
Àwọn gangan làwọn ṣe ìwádìí abẹ́nú. Nígbà tí bí táwọn ti ṣe ìwádìí yẹn lọ sí bank, wọ́n ní wọn ò lè bá wọn print statement of account yẹn jáde, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ló ní ẹ̀tọ́, ló ní wọ́n ní lábẹ́ òfin láti sọ wípé torí ẹni tó ní àkáǹtì kú, àwọn lábẹ́ òfin ká ló bá ní ó bá ní ẹni tó fi ṣe, kí lẹ máa fi ń pe, kí lẹ máa ń pe next kin, àbí kí lẹ máa ń pe, kí lẹ máa ń pe? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, kí lẹ máa ń pe orúkọ tẹ máa ń kọ fún ẹni tẹ ẹ rán mi létí, tẹ bá ti rán mi létí, màá pè next of kin. Ṣé bẹ́ẹ̀ next of kin lẹ máa ń pè? Ẹ ká ní wípé ó bá fi orúkọ àbúrò ẹ̀ ṣe next of kin yẹn, ní orí ọ̀fẹ́ láti lọ sí bank láti lọ gba any information nípa bọ́ ọmọdé ọmọ ọdún mélòó ni next of kin yẹn. Ṣé jàre, mo ti rántí, ọmọọba, mo ní pé yìí náà ti sọ fún mi, mo ti rántí padà jàre. So òun àwọn ló lẹ́tọ̀ọ́ bọ́ gbà tí ò ti lo anybody. So iléeṣẹ́ ọlọ́pàá náà ló lè lọ síbẹ̀ pé next of kin, àwọn fẹ́ lọ, àwọn ẹ̀ kò ní next of kin, àwọn fẹ́ gba nǹkan báyìí jáde, àwọn ṣèwádìí láti kún iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́. Ẹni tó fún wọn ní information yẹn gan, ó lóun ò lè print ẹ̀ jáde, òun lè kọ́. Bàbá yẹn dẹ̀, ẹ gbọ́ tí bàbá yẹn fẹnu ara ẹ̀ sọ, wọ́n kọ́ jáde, wọ́n dẹ̀ lọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé tọ̀, orúkọ báyìí báyìí àpì ẹ̀ bọ̀. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí, torí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Pàǹtí, ẹ jọ̀ọ́ bá mi tag àwọn Pàǹtí, torí ọ̀rọ̀ yìí ó ti ń dìsíkọ́ mọ́ra wọn bí àṣà Yàtúndì, because I don't understand one thing. Tí àwọn parents Quadri Ọlásùnkànmí bá lè ṣe investigation tiwọn lábẹ́nú, tó jẹ́ private investigation táwọn ṣe, tí wọ́n dẹ̀ mú àwọn orúkọ kan wá fún yín, tẹ́ dẹ̀ sort to action, tẹ́ arrest àwọn people yẹn, so why tẹ́ tí wọ́n fi ń fi wọ́n sílẹ̀? Because iṣẹ́ táwọn bàbá yẹn ṣe gan, òun ló jẹ́ kẹ́ ẹ rí Sheriff mú, òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ bàbá yẹn mọ̀ nípa ẹ̀, pé àwọn kan gba ìyá ẹ̀ gan, ìyá Sheriff gan, wọ́n send owó sí, ó send solution church. Olùṣọ́ dẹ̀ sọ wọ́n lólùṣọ́ sọ pé òun fẹ́ fi ṣe, bóyá òun fẹ́ fi ṣe fence àmọ́ òun fẹ́ fi ṣe nǹkan ní o. So ẹ jọ, kí lè tẹ́lẹ̀ fi, kí ni ẹ̀yin ìṣẹ̀lẹ̀ jáde, kí lẹ̀ defend, kí lẹ̀ defend bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́, bóyá ìròyìn ẹlẹ́jẹ̀, àwọn aládùúgbò ló sọ pé wọ́n ní wọ́n wá wọ́n exhume òkú kan níbẹ̀ yẹn, ṣebí iléeṣẹ́ ọlọ́pàá ló máa ṣèwádìí fún wa, ẹ wàá sọ fún wa pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bóyá ìtún exhume yẹn, ṣé Súnkànmí Quadri ni àbí kì í ṣe Quadri, ẹ jẹ́ ká mọ̀. Kí ló dé, kí ló ṣe yín Celestial, kí ló ṣe yín ganan ní pastor's office náà? Ẹ máa ń fumble o, ẹ ń fumble pastor's office o. Ẹ wọ́n jáde sa, ẹ bá fẹ́ ti bail, ẹ fẹ́ lu ọwọ́ agbára, ẹ fẹ́ lo hallelujah hallelujah, agbẹ́yẹ bọ́lẹ̀ mẹ́jà rẹ. Ọkọ̀ èrò lélẹ́ ìwọ o, wàláì kò wọ private. Ẹ gba bail ẹ, wàláì bẹ́ẹ̀ gba bail ẹ, wàá tún mú. Ìwọ tó bá ṣe guarantor, tó jẹ́ onídùúró fún nígbà tí wọ́n pẹ́pẹ́ wẹ́pẹ́ tó jàbí, kí ló jẹ́, tó bá sá lọ sí Kútọ́nù, tá a bá rí mú, wàláì wọ́n á mú ẹ. Ẹ jẹ́ ká ètè ka orúkọ ẹni tó gbé secretary wọn tó gbé sórí ìjáde wa, òun ló jẹ́ ká mọ̀. So definitely àwọn náà bọ̀. Kí ni nígbà tí gbogbo kí ni ìṣẹ̀lẹ̀, ẹ sọ̀rọ̀ náà jọ ní ìsìtẹ́ jáde tẹ̀ sọ́n sí pé ẹ̀ ń bá fẹ́ ti bail, administrative bail. Ẹ jẹ́ wọlé administrative bail náà. So ẹ wà ẹ wọ́n ní wọn ò rádà, wọn ò rí kinní kan ní church, wọn ò rí gbogbo ẹ̀, pé rumour ni àbí? Ó fẹ́ jọ bẹ́ẹ̀, tí ò bá irọ́ lábí fìjàbí, tí ò bá jọ bẹ́ẹ̀, ó fẹ́ rí bẹ́ẹ̀ o. Wọ́n fẹ́ rí bẹ́ẹ̀, yes, ó fẹ́ rí bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe. We are expecting pastor's office láti stand well, láti sọ fún wọn, sọ gbogbo ọmọ Nàìjíríà ìwé pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́, a gbọ́dọ̀ ṣèwádìí láti fìdí òdodo múlẹ̀. Kí lẹ̀ ń protect náà? Kí lẹ̀, I want to know, kí lẹ̀ ń protect? A ti máa sọ fún yín pé ẹ máa ń fumble gan tipẹ́tipẹ́, lẹ ti máa ń fumble. Ah ah. Ẹ jẹ́ ká wo ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn ná. Àwọn ní pásítọ̀ yín sáà ni wọ́n ní. Ẹ jẹ́ ojú mi ti lọ síbẹ̀ o, mojú lọ síbẹ̀ o. His Eminence Reverend Emmanuel Mobiyina Ọ̀ṣọ́fà, Pastor and spiritual head of Celestial Church of Christ Worldwide, seize this opportunity once again sound a note of warning to all members of the fold who have made a profession out of running to the internet to circulate negative stories about Celestial Church of Christ. Ah! Ah! Pastor, pastor, bí mo ṣe máa ń support yín tó, pastor, ẹ̀fọ́ ń bú o. What are you people telling us? Ṣé onílẹ̀ mi ti sọnù ní church ni? Ọmọ tó kú sódò, pastor, tí pastor yẹn eminence ẹ̀ mọ̀ jáde, kẹ́ ẹ̀ sound, kẹ́ ẹ̀ gbé wọ́n ní jáde, kẹ́ ẹ̀ gbé wọ́n ní note fáwọn pastors yìí tí wọ́n lọ ń wẹ ọmọ nínú odò, nínú agbami odò, tọmọ kú dànù, ẹ̀ mọ̀ ní kankan ṣe sí. Àbúrò pásítọ̀ yín tó fún Gbẹ̀ngà choir master tó fún lábẹ́rẹ́ ẹ̀kú tó kú dànù lẹ́ka àjọ yín tó wà ní Accra, Ghana, ẹ̀ máa ní kankan ṣe sí. Olùṣọ́ tó pa ní Ọ̀ṣun State tí wọ́n dá wọ́n ṣà wọ́n wágo ṣọ́ọ̀ṣì mọ́ lórí, wọ́n tún dáná sun mọ́ ṣọ́ọ̀ṣì. Ẹjọ́ investigation lọ lọ́wọ́, kílẹ̀ tí ní ṣe sí. Ẹ kò máa ń jáde kẹ́kọ̀ọ́ wá máa defend irọ́ ni. Bẹ́ẹ̀ ṣe defend bàbá àjọ yín nìyẹn o. Bàbá àjọ yín ẹ̀yìn àwọn agbénipamọ́ gbowó tádéwájú ṣọ́ọ̀ṣì tádé mẹ́kọ́ tá máa náwó fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ fún yín, gbogbo yín mọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́mọ̀ rẹ́yìn tẹ́mọ̀ bóyá kẹ́. Àtìgbà tó ń dáná sun lọ́nà àjálá tó mọ̀ yìí pé ara àwọn tó ń kidnap àwọn èèyàn tí wọ́n gbowó táwọn èèyàn fún ní jungle justice tó ń sún dànù. Bẹ́ẹ̀ náà lẹ ṣe jáde gbà lọ́lẹ̀ sọ pé kì í ṣe ara yín o. Ẹ máa ń parọ́ o, ẹ ń parọ́, ẹ jọ ẹ parọ́ jàre, ẹ parọ́. Ṣó yẹ kẹ́ ẹ jáde? Ẹ mọ̀ wípé àwọn family yìí gan, ẹ ṣé gbogbo wọn tẹ́ ẹ kọ yìí, ẹ ò kẹ́dùn pẹ̀lú àwọn òbí ọmọ yìí gan. Ẹ mọ̀ sanjú o. Ṣábí ọmọ wà lára yín ṣá? Ṣábí ọmọ ni yín? Ṣé ẹ lábí ọmọ ẹbí tó ní mo ti ń kà sí báyìí kan tó yẹ ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gan, kẹ́ẹ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ sympathize pẹ̀lú àwọn òbí ọmọ yìí ná, kẹ́ẹ̀ kọ́kọ́ bá wọn kẹ́dùn, tẹ́ ẹ kọ́kọ́ gbé síwájú, kẹ́ ẹ tún máa fi dá wọn lẹ́ máa fi dá wọn pé à kẹ́ ẹ tún máa fi dá wọn lójú pé à iṣẹ́ ìwádìí máa lọ o, láti fojú àṣebi hàn o, láti ṣe kinní kan kinní kan o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́ran ni kò sẹ́jẹ̀ ẹ̀nu ẹ̀ àbí ìwà mi mọ̀ pé wà yín ò tiẹ̀ dábẹ́ ẹlẹ́mọ̀ sí aleluya aleluya ẹ̀mọ̀ aleluya wo lẹ̀ ń ṣe ká táwọn yín ṣẹ́? Ṣé rí bá ìwọ pásítọ̀ yìí ẹ̀yìn mo bí àbí mo bí iná àbí kílẹ̀ ń jẹ́ àbí kíní kankan? Ah, irú kẹ́tìkàtì wo nìyẹn? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹjẹ́ kọ́ lọ́wọ́ ṣọ́ yín. Ṣe ẹ tó ń gbaṣẹ́ ọ̀dájú mọ́ṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń gbà ni? Wọ́n ló dìdí èèyàn sọnù, pásítọ̀ ẹ̀ jáde, ẹ̀yin náà sọ pé send warning. Táwọn wọn là ń send warning sí lórí social media, lórí internet? Mo fẹ́ béèrè, àwọn wo, àwọn bloggers, àwọn speakers wo lẹ̀ ń send warning sí? Irú yín ẹ̀ send warning sí fún wa. Tó bá gbé ọjọ́ orí yín jọ, tó bá kó gbogbo ọjọ́ orí àwa bloggers, àwa speakers, gbogbo wa pápátá, àwa motivational speakers, tó bá kó gbogbo ọjọ́ orí wa jọ, ṣé ẹ tó wa ni? Àkọlé ni pásítọ̀ ẹjọ́ torí ọlọ́ ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Kí ni? Ṣé wọ́n ló yẹ kẹ́ máa send? Tálẹ̀ wọ́n àbí káwa gan máa wọ́n nìyí bá àti gbọ́dọ̀ gbọ́ pé èèyàn tún kú mọ́, àbí ká tún máa wọ́n nìyí pé kẹ́ lọ káwọn àwọn gbogbo àwọn tẹ́ kò ní tẹ́ pè ní ṣẹ́páàdì nǹkan kan yẹn tó lówó tó ń kó wá síbẹ̀ kan lọ́dọọdún tó ń kó wá fún yín, ẹ ti jẹ́ dodo, ẹ lè sòdodo mọ́. Tẹ́ bá ti gbowó òkórè, tẹ́ ti gbowó àjọ̀dún lọ́wọ́ wọn, tẹ́ ti gbowó ọlọ́dọọdún lọ́wọ́ wọn, tó ti gbowó wá fún yín, ó ti tán. Ẹ láìfọ àwọn èèyàn tí wọ́n láwọn ń ṣẹ́páàdì gan kò kàn yín mọ́ náà, kò kàn yín mọ́. Ìjọ Celestial tó wà ní Metro, tó wà ní Amẹ́ríkà, tí wọ́n máa lura wọn nínú ṣọ́ọ̀ṣì, tí àtolùṣọ́ àti gbogbo wọn àtàlàgbà àjọ tí wọ́n máa lura wọn àtàwọn ọmọ ọjọ́, tí kwaya ẹ̀yìn tí lẹ́yìn kwaya á máa gbáyà àjọ létí, tá máa gbàgbàlagbà létí, tá máa kóra wọn lọ police station, tá máa pe backup wá síbẹ̀. Kí lẹ́ni ṣe sí? Ẹ̀rí kankan ṣe sí, torí pé alátẹnujẹ nìyí. Tó bá ti kó wá sí Nàìjíríà, tó bá ti send owó sí yín báyìí, ó ti tán. Pastor's office ẹ̀ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. A ní kẹ́ ẹ pé àwọn tó jẹ́ shepherd, kẹ́ ẹ fún wọn ní wọ́n ní ẹ pass wọ́n ní sórí social media. Ẹ wo Ti jáde kẹ́ ẹ sọ wípé ẹ̀yin gan kún àwọn èèyàn tó ń ṣèwádìí, gbogbo ọmọ Nàìjíríà rere, pé ẹ kún wa lọ́wọ́ pé ká lè fi ìdí òtítọ́ múlẹ̀. Ẹ bá fún wa ní wọ́n ní o. Lẹ́yìn kẹ́ ẹ lẹ́ jáde síta pé a máa kún yín lọ́wọ́ láti wá bọ́mọ yìí náà ṣe lọ, pé alágbára ọlọ́mọ wa ò ní sọnù, kẹ́ẹ̀dẹ̀ ṣàdúrà fáwọn parents ọmọ yẹn. Ẹ láàánú ṣá, ẹ máa dájú o. So shepherd yín ló ká yín lára, orúkọ ọjọ́ yín ló ká yín lára, òun ló lẹ̀ ń protect, àbí ẹ protect orúkọ ọjọ́ yín? Ṣé orúkọ ọjọ́ yín ló yẹ kẹ́ máa protect? Mo bèrè lọ́wọ́ yín ni. Ẹ protect wòlíì. Then níbo lẹ ti gbọ́ pé wọ́n ní 1.5 ló wọnú account máa yẹn gangan gangan? Wọn ò ní 1.5. Wọn lóun náà wà lára àwọn tó transfer owó sí ẹ̀yin pastor's office. Ẹ máa ṣèwádìí, because ẹ bá ṣèwádìí, tẹ bá máa gbérú àwọn ọ̀rọ̀ jáde, a máa rí pé ẹ̀ ń parọ́ ni. Ìgbogbo rọ́tẹ̀dẹ̀ pa ẹ̀ try láti cover up ni. You don't know that we are not fools. Nítorí bàbá ọmọ yìí sọ wípé owó náà wọnú account ìwé pé tó jì, pé bàbá yìí dẹ̀ sọ pé òun fẹ́ fi ṣe bẹ́ẹ̀ gbọ́ kúrò, fẹ́ fi ṣe fence ni. Ìjẹ́ ẹ béèrè pé ṣówó kankan wọnú ẹ̀? Kì í ṣe 1.5. Ǹjẹ́ yìí béèrè pé sí tọ́rọ́ ni kọ́bọ̀ ni, ṣówó wọnú àbí ò wọnú ẹ̀? Question tó yẹ kẹ́ ẹ béèrè nìyẹn. Wọn ò ní 1.5. Bàbá, ẹ jẹ́ ká wọ àwọn secretary, orúkọ secretary ẹ̀yin Cele tọ́lá. Àwọn Cele kan ń pè mí lánàá ní ìjẹta lẹ́yìn after show, ìyálájẹ́, kìnìún kan, ọmọ ìjọ mímọ́ ni mí o, we have to proclaim, protect, protect. Ànígbà tí wọ́n ṣe tí ọmọ kí lorúkọ Ramoni, inú yín ń dùn, gbogbo ilẹ̀ ń ṣí àì nínú yín ń dùn. Ó wá kàn yẹ wá sáré wọlé kiri, ẹ̀ sá korobá korobá kí wọ́n kọ́ protect orúkọ ilẹ̀ protect. Ẹ gbàgbé nípa ẹ̀sìn. Ìjọmọlúàbí ìjẹnìyàn là ń sọ pé ènìyàn lẹ́nu ara, ìbá ṣe abọ̀rìṣà, ìbá ṣe Muslim, ìbá ṣe Christian, ìbá ṣe ẹni tí ò ṣẹ̀sìn kankan rí, èèyàn ẹlẹ́ran ara ni ó wàá sọnù tẹ́yìn ò ní wá, àbí ní ó sọnù nínú wa wà máa dùn sí. Ẹ wò mí, a máa sọ síta. So èyí tẹ́ mọ̀ pé yẹn, tẹ́ bá tún send message mi, tẹ́ bá tún pè mí, ẹ mọ̀ èmi má ti máa gbà yín block. Èmi òkùnkùn rán yín jẹ́. Mo lè pè yín kí fóònù yín máa dún, má gbọ́dọ̀ tẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ rúnrún ní orúkọ wo lẹ̀ protect? Ṣé Ọ̀ṣọ́fà tó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, bàbá Ọ̀ṣọ́fà of blessed memory, bí wọ́n ti ìlànà tó ń gbélé tán ní pé kí ẹ máa fi ṣe náà lẹ́ fi ń ṣe yẹn. Ẹ̀yin tẹ̀lé ìlànà Cele, ìlànà bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà ò fi constitution lẹ́mọ̀ pé kẹ́ mọ́ ṣèwé odò mọ́. Ṣé ẹ̀ ṣe padà mọ́ ṣèwé odò? Ẹ̀dẹ̀ protect orúkọ ẹ̀yin kankan fúnra ara yín. Ṣé ẹ follow? Ṣé ẹ̀yin gan ẹ follow ìlànà ni? Ètò àti ìlànà à ń tẹ̀lé tẹ́ni tó dá ìjọ sílẹ̀ tó fi ilẹ̀, ṣẹ́yìn tẹ̀lé? Àbí òsínú constitution yẹn? Ẹ lọ gbé wò, wọ́n ní ẹ mọ́ ṣèwé odò mọ́, àbí òsì ń bẹ́ẹ̀? Ṣọ́ṣọ́fà ló, Ọ̀ṣọ́fà ló ní kẹ́ máa ṣe gbóhùn tẹ̀ ṣe, kẹ́ máa gbéra yín lọ kóòtù. Ọ̀ṣọ́fà ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ mẹ́ta yìí, wọ́n gbé pásítọ̀ lọ sí kóòtù. Mo sì ń support ẹ̀ pé ìwọ wo ló ń gbé lọ? Ẹ̀yin tẹ́ ń gbé lọ, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ṣe wá ní problem báyìí? Ṣé pásítọ̀ Nàìjíríà nìkan ni àbí gbogbo àwọn other countries tó wà nǹkan? Àṣewọ̀n gangan fún ara, ó yẹ kán yọ wàhálà, ó yẹ kán yọ mo bí iná, ó yẹ kán yọ, ó yẹ kí wọ́n ju ẹ kúrò ńbẹ̀. Oh, what láti jẹ́ pásítọ̀ Celestial Church of Christ tó o bá ti lè ní àánú ọmọlàkejì ẹ? Bíbélì kan sọ pé fẹ́ràn ara ẹ gẹ́gẹ́ bí ẹran ara rẹ ni. Wàá fẹ́ràn ẹ gẹ́gẹ́ bí ẹran tiẹ̀, gẹ́gẹ́ bí ẹran ara tiẹ̀, gẹ́gẹ́ bí ara tiẹ̀ náà. Odidi èèyàn kú, ọmọ 28 ẹ̀ ṣé wàá kéré nínú ayé ni? Obìnrin gan tó ròyìn oṣù 9 gan, bó bá padà tó bímọ tó jẹ́ pé nylon bag ló gbògo lọ́jọ́ ọ̀kúnlẹ̀ gan, yóò sunkún sunkún, yóò ronú ronú. Gbogbo ìgbà ni yóò mọ ronú pé ah, àtọ́lọ́ bá ṣẹ̀ṣẹ̀ ṣe tó bí mi gan lé ọmọ yẹn ká máa sọ pé ah, nígbà tó ń bí ọmọ tó padà yẹn, ah, irun orí ẹ̀ ṣe jọ̀wọ̀rọ̀, ah, ọmọ yẹn fine, ah, ọmọ yẹn jọ bàbá ẹ̀, ah, a máa sọ, a máa ro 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 ni. A bọ̀ síbọ̀ sí ọmọ téèyàn ti rere rere. Ẹ̀yin náà sọ sí ẹ̀ ní graduate political science graduate, and you are saying it, and you have the gut to tell us pé 28 years old, a graduate. So easy láti tọ́ láti pín ní ṣe ni kọ́mọ wá kàwé kó jẹ́ graduate. Ẹ̀yin Cele ẹ̀ lójú tì ní. Ẹ má bínú o, gbogbo Cele kan o. Pastor's office, I'm talking to the pastor's office now. Ẹ lójú tì ní. Tẹ bá lójú tì, ẹ ní jáde síta kẹ́ sọ pé ọmọ 28 years, a graduate of political science. Ìwọ lè bí ọmọ mo bí iná, ó lè bí ọmọ kó gbàdúrà kó tẹ ẹ̀rín kó rìn lọ ni kẹ má gbúrú ẹ. Ta ló lè gbàdúrà ẹ tó já bí ọmọ?
Ẹ jẹ́ ká fi rọ̀rọ̀ rọra wa wò. Ẹ láàánú, kí lè release jáde? Ṣẹ̀gbọ́n arábìnrin ní pé àwọn sì rántí ọmọ ọjọ́ 8 tó ṣaláìsí táwọn bímọ ní 23 years ago, wọ́n làwọn sì rántí ẹ̀dùn ní ọmọ 28 years tó yẹ. Ẹ wá, ẹ tún wá sọ̀rọ̀, ẹ tún wá sọ̀rọ̀, ẹ dárúkọ blogger ẹ láì send warning. Ìyẹn ló bí mi nínú tó tá lè send warning sí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin ò mọ̀ wípé kò sí ní nínú irọ́ tí irọ́ 10 bá jáde, òótọ́ ọ̀rọ̀ bíi 4.5 máa wà nú ẹ̀. Tí rumour bá jáde pé rumour has it that kíní kan kíní kan kíní nínú rumour yẹn, ẹ mọ̀ pé ẹ̀sìn òkè ń tẹ́jẹ́ṣẹ́. Kò sí nínú rumour kankan ló máa lead ẹ̀ tí rumour yẹn fi jáde píntípíntí báyìí tó máa jó òótọ́ tó wà mẹ́. Kí ló tẹ́lẹ̀ òṣèwádìí lórí òótọ́ tó wà mẹ́? Number one, pastor's office, ask your shepherd. Tẹ́ ẹ bá gba bail, ẹ máa tẹ́. Ask your shepherd. Bàbá nìyẹn wọ́n pé tó jí. Number one, owó kankan from that account Quadri Ọlásùnkànmí, ó wọnú account àbí ó wọnú account? We are not talking about exact amount, yes or no. Bóyá about 70,000 ní àbákiri, èlò lówó owó wọnú account ẹ̀ àbí ó wọnú account ẹ̀? We are not talking about 1.5 million. The total amount tó ń yọ lára owó ọmọ yẹn ọ̀tọ̀, ìyẹn ni one point. But nínú ọ̀dọ̀ pásítọ̀ yẹn, owó from Quadri Ọlásùnkànmí, ṣé wọ́n wáyà ẹ̀ sí pásítọ̀? Wọ́n lè má ṣe gbogbo ẹ̀ nínú owó yẹn, ó gbà bẹ́ẹ̀ àgbẹ̀ ò gbà bẹ́ẹ̀? Yes or no? Ask, answer us. Number one, ẹ padà béèrè lọ́wọ́ shepherd yín, ọmọ ẹ̀ obìnrin tí wọ́n rí account ẹ̀, owó wọnú account àbí ò wọnú account ẹ̀? Yes or no? Ṣe rí, ẹ fẹ́ lọ́wọ́ ṣe mo ṣe pé àwọn kí Celestial wọ́n ti kó wọ́n ti ṣe yẹ funfun yẹ yẹrí máa yẹrí máa ṣé bí tẹ́ ń ṣe yẹrí máa yẹrí máa yín sílẹ̀ lẹ fi ń ṣàbòsí. Òun lẹ fẹ́ fi dọwọ́ ọlá, lẹ fẹ́ fọwọ́ ọlá, lẹ fẹ́ fi gbáyàn lójú. Ṣó yẹ kẹ́yìn yẹ̀rí má yẹ̀rí máa fọwọ́ ọlá gbáyàn lójú, kẹ́ má lè pinra yín jọ wípé à ìwọ olùṣọ́ yìí ṣìwà bẹ́ẹ̀ ló jẹ́ kó ṣe ìwádìí dáadáa. Bóyá torí wọn ò ṣe ìsìn Sunday tí wọ́n ṣe ní ọjọ́ wo báyìí ní ti sáyé ròyìn lára. Wọn ò tí ì rówó, wọn ò gbowó candle, wọn ò rówó ìdá mẹ́wàá àtọrẹ gbà láàrin ọ̀sẹ̀, wọn ò gbowó ọpẹ́ tí wọ́n máa torí ìdá mẹ́wàá tó máa kó wá sọ́dọ̀ sí ó ti ẹ̀tọ́ tí yín báyìí tí wọ́n bá ti jẹun wá ti ṣe ìsìn báyìí, ó ti ń ní yín lára. Ẹ̀ẹ̀mẹ́ kí Celestial Ìlérí Olúwa ẹ̀ lásùtù, ẹ̀ẹ̀mẹ́ kan ti ṣọ́ọ̀ṣì yẹn pa. Ìyẹn ló ká yín lára mẹ́. Ẹ̀mí tó sọnù yẹn kò ń ṣe priority, kò ká yín lára mi, kò wà paramount sí yín àbí. Sábà ah, pastor's office, ẹ máa burú o. Mo bí iná, ah, kábíyèsí, mo mọ̀, ẹ jẹ́ kí n orúkọ secretary wọn náà tó bá wọn gbé jáde. Gbogbo àwọn àdàgbàjẹ́rà òfù, ẹ jẹ́ bá wọn orúkọ wọn, mo ń bọ̀. Káyọ̀dé Àjàlá, ó tiẹ̀ tún gbé fọ́tò ojú ẹ̀ síbẹ̀, ó lóun by Káyọ̀dé Àjàlá, superior evangelist Káyọ̀dé Àjàlá is the secretary of the Pastors and Council and the head of media and publicity, CCC Worldwide. Is a reputable journalist and author of a number of publications who is ẹ jọ̀ọ́, kí ló fa advert? So tí Káyọ̀dé Àjàlá tó bá mọ̀ nípa media, kò gbọ́dọ̀ advice. Ṣé ni mo máa sọ pé kò gbọ́dọ̀ advice mo bí iná wípé à ẹ má jẹ́ ká send out wọ́n ní ò sáwọn èèyàn kí ní ilé bí wọn nínú wọn nìkẹ́ wọ́n ń wá èèyàn lọ́wọ́, ara kan àwọn èèyàn lọ́wọ́, ẹ̀ send out warning kán má gbé kinní kan forceful kinní kan kinní kan wá sórí social media. Number one, nǹkan gbé wá sórí social media tẹ́ ní pé irọ́ ni wọ́n gbé wá, ọmọ sọnù àbọ̀mọ ò sọnù? Yes or no? Ọmọ sọnù. Wọ́n ń wá Quadri Ọlásùnkànmí àbí wọ́n wá? Yes or no? Wọ́n ń wá Quadri. Ṣé Ọlásùnkànmí, ṣé church premises kan ló wà nígbà tí wọ́n ní wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ mọ́? Yes or no? Ibẹ̀ ni.
Ọmọ gbogbo question tá ń béèrè lọ́wọ́ pastor's office rẹ o, wọ́n mọ bí iná tó ń gbọ́. Ṣé ọmọ Shepherd, ìgbà tí àbúrò Ọlásùnkànmí Quadri tó tòsẹ̀, ìgbà tó máa send fídíò pé ibi tó ń wà rè, ṣé wájú church ni àbí wájú church kọ́? Iwájú Celestial yín náà ní ṣọ́ọ̀ṣì yín náà ní Ìlérí Olúwa, Ìlérí Olúwa, Ìlérí Olúwa lásòtù, ibẹ̀ náà ni o. Ìlérí Olúwa Paris, iwájú rẹ̀ náà ló ti ya gbogbo fọ́tò, ló ti ṣe fídíò sọmọ yẹn, òun náà wọkọ̀. Yes or no? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n wáyà owó sólùṣọ́ níwẹ́pẹ́ tó jí bàbá nìyẹn? Yes or no? Wọ́n wáyà sí ẹgbàgbé amount tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe ìwádìí wọn dáadáa dójúdójú, àmọye tó wọnú ẹ̀, bóyá 70,000 ní o, bóyá kinní kan o, bóyá ₦1 ní a máa mọ̀ nínú ẹ̀ náà. Nínú ìwádìí tí àwọn people yìí náà ṣe ni wọ́n ti rí pé ó send owó sí ìyá tiẹ̀ náà yẹn, ìyẹn Sheriff. Sheriff yẹn dẹ̀ sọ wípé àwọn kan ló mú fóònù yẹn wá bá òun pé kò bá wọn transfer owó. So ó wá bá wọn transfer owó, ó wá ń transfer báyìí, ló ń kan pásítọ̀, ló ń kan gbogbo ẹ̀. Ah ah, wọ́n ní nínú fóònù bọ̀bọ̀ yẹn, nígbà tí wọ́n sọ pé kí wọ́n wò pé kí wọ́n tiẹ̀ bá bí àwọn lè get information, wọ́n ní wọ́n rí picture mi tó ti gbé ìbọn dání. Gẹ́gẹ́ bí n ta gbọ́ agbẹ́lẹ́nu bàbá ọmọ àbá àgbọ̀, àwọn òfikún àní yọ kúrò ńbẹ̀, a ò ní fi kún, a ò ní yọ kúrò ńbẹ̀. Wọ́n lọ́mọ yẹn wá lahùn pé ọmọ ẹgbẹ́ òkùnkùn làwọn. Wọn ò ní pásítọ̀ ló jẹ́wọ́ wípé òun mọ̀ nípa ikú ẹ̀. Ẹ̀ ń parọ́ ní pastor's office. Alábòsíkíá ni yín. Ṣé èèyàn máa ń torí àwíjàre kí tó tán lẹ́nu ni? Ẹ̀dẹ̀lẹ́ ìpínlẹ̀ ayé ní worldwide òhó pastor's office àti media yín o. Gbogbo àwọn béèrè tó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́, bóyá gan lẹ́tí ẹ̀ ti rán yàn lọ́bẹ̀, bóyá ẹ̀kan ń gbọ́ àtàwọn tàmọ̀ ẹ̀yin náà ẹ̀kọ́ ẹ̀yin náà ẹ̀ ń re story, ẹ ṣàfẹ́ ṣe cover up ṣá. It won't work. Hallelujah o, hallelujah jọ. Ìyẹn ò ní táwọn fẹ́ ṣàjọ̀dún ní ṣọ́ọ̀ṣì yín ká mọ̀ wá ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ lé wa lẹ́nu ọ̀nà bàbá fẹ́ wá jó àwọn àjò. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe yìí àní ọ̀dà. Mo ti máa ń sọ fáwọn èèyàn pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló daṣọ èèyàn bóra tí wọn ò kì í ṣe èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pe Olúwa mi Jésù Jésù tí Jésù gan ò mọ̀ wọ́n. Jésù gan ò mọ̀ wọ́n. Ẹ̀ ń parọ́. Ṣé ó yẹ kí pastor office máa tún gbé àwọn? Ok, ẹni pastor's office, ẹ mọ̀ nǹkan tó dùn mí jù fún yín. Ìwà tó kù díẹ̀ káàtó ló jáde from pastor's office. Tó bá jẹ́ wípé ẹnìkan ló kàn gbé, ló kàn ló send nǹkan tá à ń sọ yìí, ló gbé jáde síta, tí kò kì í ṣe pé ó wá láti pastor office, wàhálà, èmi ò ní sọ nǹkan kan, kò ní mínì bọ̀ láti pastor's office ló ti jáde. Ẹ disappoint wa. Ẹ mọ̀ wípé n tá à ń gbọ́ fèrèfèrè, ẹ bá gbọ́ látẹnu bàbá kọ ẹ̀kọ́ dùn Ọlásùnkànmí. Bàbá yẹn sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá pé kò yí òun gan mọ́. Bàbá yẹn sọ wípé ọlọ́pàá kan táwọn rí nígbà táwọn wà ní Ìkẹjà, páwọn padà rí ní Pàǹtí, ṣe é rántí? Ó dẹ̀ jẹ́ family Sheriff yìí. Báwo ni ilé ẹ̀wọ̀n ọlọ́pàá tó wà ní Pàǹtí, ọ̀rọ̀ kan family ẹ̀? Ẹgbọ́n, àwọn ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀. Ẹgbọ́n, ẹ̀yin ọlọ́pàá Pàǹtí, wọ́n lẹ́gbọ́n kan, ẹ̀gbọ́n Sheriff, wọ́n ló ń ṣiṣẹ́ ní Pàǹtí tó jọ́lọ́pàá. Wọ́n ní family Sheriff wà ń bẹ̀. Ṣé torí ẹ̀ lẹ́sẹ̀ wá Sheriff ládẹ ọwọ́ ẹ̀ ní? Ẹ jẹ́ káwọn èèyàn máa pè. Ah God, Nàìjíríà, ẹ máa ní Nàìjíríà go better, ìjọ òní ò dáa. Hello, caller.
Ìyálájé, ṣe fẹ́ bó wa lẹ́yìn.
Hello, Celestial reality check. Ṣé ẹ ṣe ọmọ sẹ̀lẹ̀ mọ́ ni? Ara wọn lẹ́yìn náà. Ibẹ̀ gbọ́ ẹgbẹ́ kan tó jáde láti pastor's office yín, ibẹ̀ ẹgbẹ́ kan tí head of media yín sọ fún wa. Wọ́n ń já wa ní wọ́n ní lórí social media.
Nígbà tẹ̀gbẹ̀ jáde lé ní, ó yẹ kẹ́ ti kọ́kọ́ wá omi tútù kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó wà.
Olúwa mi ẹ̀rọ, nítorí ọlọ́ ẹ̀kọ́ ń gbóná tẹ̀ wú jáde. Olúwa mi ẹ̀rọ, ẹ̀ take it easy. Gbogbo nǹkan tẹ̀ ń sọ ló yé wa.
So ṣe rí ọ̀rọ̀ ìjọ wa, ó ṣe ní láàánú pé bó ṣe rí nìyẹn, and some of us are used to it because instead of thinking about humanity or advocating for humanity, we've lost our sympathy and we don't even have any empathy for human being. We rather want to look for the names, and that's what everybody is doing. A lot of people, ah, orúkọ ìjọ wa ni o, they don't care. Okay, ó jọ gàté, kò jọ gàté, mi ò mọ bọ́n ṣe ń parí òwe yẹn.
Ó fẹsẹ̀ méjèèjì, ó fi ń ṣe kí ni, ó fi dúró gàtégàté.
Yes, Quadri ní last on the 16th of January, ó ní òun wà wájú church Cele. Ẹ máa gbọ́ ẹ̀ṣẹ̀ yẹn lé ní church yìí, church Celestial Church of Christ ní ìjọ wa ní o.
Ìlérí Olúwa lásùtù, ẹ bá mi pè já.
Ìgbà tó dẹ̀ máa di 17th, 2 a.m. ní òru tí gbogbo ayé ti sùn, wọ́n send owó sí account olùṣọ́ àgùntàn.
Ìyẹn wẹ́pẹ́ tó jí shepherd Cele yẹn.
Olùṣọ́ Cele ni o. Nígbà tí wọ́n máa track, the first person tó kọ́kọ́ arrest, ọmọ olùṣọ́ àgùntàn ni o. Ó send the picture iwájú olùṣọ́, iwájú church yẹn náà ni. Ìgbà tí wọ́n máa mú, wọ́n discover pé ọmọ olùṣọ́ ni. Wọ́n dẹ̀ mú olùṣọ́ náà. So there are so many things tó jọra wọn tí a lè wẹ̀ mọ́, ṣùgbọ́n èní kọ́ la ti máa ń careless nípa àwọn other people, especially àwọn tó jọmọ ọ̀dọ́ wa gan mélòó.
Rẹ̀mí Adétúnjì.
Yes.
Mo gbọ́rọ̀ yín sà.
So ohun tẹ́mi ta feel and some of us that are advocating for, because for us, ẹnìkan béèrè lọ́wọ́ mi pé, "Is this boy our member? Why Why is he attracting so much attention?
Ah.
Why are we giving him attention?"
Ọlọ́run kọ́ ló dáa.
Yeah, response tí mo dẹ̀ fún wọn ni pé humanity before religion. You can't tell us that when God created man, ó gbé religion lé wa lọ́wọ́. No, God didn't create us with religion. Religion came last. Human being first. So if you are a human being, you need to care. In fact, the greatest religion tọ́lọ́run fẹ́ is about humanity service. Humanity ni. So if you cannot care, if you don't have passion, no compassion, no empathy, no sympathy to your fellow human being, you are not a religious person. You are not serving God. Àkọ́wọ́ aṣọ funfun ni, aṣọ funfun wa ò ní any salvation nínú if you care less about human. So everybody come out and they are saying whatever they want to say. We care less. Ohun tó yẹ kí wọ́n ṣe ni pé ẹ jẹ́ á ṣe investigation, ká continue ẹ ṣe gbogbo àwọn loopholes àti controversy tó wà ní case yìí, gbogbo ẹ̀ láti wú jáde, and thank God it's becoming a public interest case. And for us, we feel and we know that there will be justice for this poor boy. Bóyá òkú ẹ̀ ni o, bóyá àlàyé ẹ̀ ni o, the parents and the family deserve to know. Ẹ kàn lè wash it away just because you want to cover the name of your parish. I mean, there are too many cases. Tẹmọ tábà ṣe ń wu jáde náà, the next thing tó máa sọ ni pé the name of our church, let's cover the name of our church. Anyway, Yálàjẹ, ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe. Gbogbo àwọn tí wọ́n ń kọ whatever tí wọ́n ń kọ, they have right to express themselves. We it's not a new thing for us. We know all of those things, but we'll continue to do what we need to do, and we'll continue to support the family of Quadri so that he can get justice. The family can get justice. Yes.
Mo fẹ́ bèrè ẹjọ́ kẹ́ ẹ tó lọ.
Yes.
Èyí tí wọ́n gbé jáde tí wọ́n ń já wọ́n nì fún àwọn tó wà lórí social media, lórí internet, ṣé ó yẹ kó jẹ́ the first thing?
Ẹ ara wọn ló ń jáwọ́ ní fún yẹn ọkàn èmi, àwọn ò ra data fún mi, àwọn ẹ̀dẹ̀kọ́ ló ní space mi. So gbogbo ìtàn kan yẹn is to themselves. Kò ń ṣe tó máa ní human feeling, kò ń ṣe nǹkan tó yẹ kó wọ́n kọ nìyẹn, because nǹkan tó ń kọ from the beginning to the end has nothing to do with sympathy or empathy or
Ẹ empathy, kí ló ń jẹ́ empathy? Ṣó wà lára wọn ṣó?
Wọn kọ́ bí ìgbà tí wọ́n ní bí ìgbà táwọn náà bí wọn, wọn kọ́ bẹ́ẹ̀ ń pa bí amọ̀ ni wọ́n.
Ẹ ti get point mi.
Wọ́n Kí ẹ̀ nípa ọmọ tó sọnù yẹn. Yes, wọn kọ́ bẹ́ẹ̀ tó kí ẹ̀ nípa ọmọ yẹn. So sometimes kò ń ṣe gbogbo nǹkan lè máa kàn sáré bẹ́ sí ẹ̀ béèrè question, ẹ̀ ṣèwádìí, ẹ̀ béèrè. Ẹgbọ́n gbà tí bàbá Quadri ń sọ ní ẹ̀dọ̀ Oríyọmí Hamzat pé àwọn tó wà ní compound, tó wà ní àdúgbò ìyẹn ní lásùn bẹ́ẹ̀, wọ́n pe àwọn sọ pé wọ́n wú òkú jáde. The same àwọn tó gbé information yẹn jáde, àwọn náà ló fún CRC ní information yẹn. So ẹ̀tọ́ ọlọ́pàá ni láti lọ ṣe ìwádìí.
Ṣèwádìí bóyá bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́.
Yes, tó bá jẹ́ lamẹ́ríkà ń bí báyìí, gbogbo community, gbogbo compound lásùn yẹn, níbi ẹ̀yìn fence yẹn lọ, gbogbo bẹ̀rẹ̀ lọ́mọ wọ́n á dájá síbẹ̀.
Ẹ ah, ìlú èbó káre.
Jẹ́ òní sọ pé yes, àwọn investigative dog yẹn, wọ́n á sọ pé ibi báyìí wọ́n á wá jáde, eṣiṣẹ́ àbó òun àbí whatsoever, wọ́n ní bó ṣe máa ṣe investigation. So tẹ bá rí i, tó bá jẹ́ rumour, Ẹ̀tọ́ ọlọ́pàá ni láti lọ complete investigation. Èmi dẹ̀kọ́, àwọn èèyàn lè wọṣọ ọlọ́pàá kí wọ́n lọ gbé evidence pamọ́. Tí gbogbo ọ̀rọ̀ yẹn ó lọ́ mọ́ra wọn. Sheriff fún ara ẹ̀ ti jẹ́wọ́ pé cult lòun, ìbọn tí wọ́n rí lọ́wọ́ ẹ̀ pé cult lòun. Uncle ẹ̀ ọlọ́pàá ni, Pàǹtí ló ti ń ṣe. Ó lè mélòó lẹ rí Nàìjíríà tẹ bá bọ̀ lọ́wọ́ wọn tí wọn ò jẹ́ family ọlọ́pàá? There's another guy tí wọ́n mú, wọ́n pè ní Junior. Junior tí wọ́n mú ẹ̀, wọ́n ní pé bàbá ẹ̀ ọlọ́pàá lòun náà ṣe, ọmọ ọlọ́pàá ni. Wọ́n ní bàbá ẹ̀ ti lè jáde nítorí ẹgbẹ́ tó ń ṣe. So most of àwọn olè àbí cult àbí whatever tó máa ti mú, even àwọn tó ń ṣe ajínipa ní ìlú ilẹ̀ Haúsá tí wọ́n ń da Nàìjíríà láàmú, àwọn ẹ̀gbọ́n wa Boko, gbogbo irinṣẹ́ tí wọ́n ń lò kò kọjá ọwọ́ àwọn agbófinró. Ibì kan ló ń gbà.
Ẹnìkan ti sọ lórí TikTok lẹ́ẹ̀kan, Grateful sọ, bóyá ní àmì ìpè tán, ẹ má sọ̀rọ̀ yín lọ, ó ti sọ same thing.
Rí àwọn agbófinró tí wọ́n mú, tí wọ́n ń ta èròjà, tí wọ́n ń ta ìbọn, tí wọ́n ń ta gbogbo àwọn kinní fún àwọn tó ń da ìlú rú. Tí gbogbo ọ̀rọ̀ yìí ó ti wọ́ wọnú ara wọn. Ṣùgbọ́n ṣé mo àwọn ìjọ wa nísẹ̀lẹ̀, emotion làwọn fi máa ń react, emotions ni. So everybody kàn máa bẹ̀rẹ̀ sí ní fi emotion máa ṣe reaction. Èmi kọ́ la ti ń gbé oríṣiríṣi evidence àti cases jáde. Tá a máa ń gbé jáde bẹ́ẹ̀, tó máa buwọ́ lọ́wọ́ ọwọ́ wọn máa ń dákẹ́, wọ́n máa ń dákẹ́ gbẹ̀yìn ni. A ti gbà pé irọ́ la pa o, wọn ò rí òkú ọmọ wọn ò wú jáde. Ẹ bá má láàyè ẹ̀ jáde, torí bàbá àti ìyá ẹ̀ wọ́n fẹ́ rí ọmọ wọn o. Wọ́n fi ẹja nìyá tà ẹ̀, bricklayer ni bàbá ṣe tí wọ́n fi tọ́ ọmọ tó fi di 28 years, tó fi jáde ní NCE ní Abẹ́òkúta, tó fi jáde BEd ní LASU, tó fi ṣetán. Kò tí ì lọ service o, kò ṣe graduation pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀ tó yẹ kó ṣe lọ́dún yìí.
God.
Ẹ bá wa wá jáde o. Ẹ ti ní kò kú, ẹ̀yin tẹ̀lé gbé pamọ́, ẹ gbé jáde.
Bóyá láàyè ni.
Yeah, gbogbo alámọ̀ pé tí ajínigbé bá jíyàn gbé, ajínigbé máa sọ fún ẹni tó ń jí gbé yìí pé ṣe fídíò, sọ fún àwọn ẹbí ẹ pé kó mú owó wá. Wọ́n á tiẹ̀ tún pè wọ́n, wọ́n á tún bá wọn sọ̀rọ̀ pé ẹ mú oye báyìí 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 wá. Gbogbo alámọ̀, kò sí ajínigbé tó jíyàn gbé tí ò ní reach family, tí ò ní contact wọn, tí ò ní bá wọn sọ̀rọ̀, tí ò ní follow up láti gbowó lọ́wọ́ wọn. Kì í ṣe pé wọ́n jí ọmọ yìí gbé, wọ́n jí pa ni. Ṣùgbọ́n àwa máa dúró gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe sọ pé àwọn ò tí ì mọ̀, àwa dúró kọ́ lè mọ̀. So ohun tá a máa ṣe nìyẹn, torí tí àwọn journalist tàbí investigative journalist àti àwọn ọlọ́pàá tí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀, agbára ọlọ́pàá nù kò ń ká ń gbà mí. Ẹ wo case Timothy tí gbogbo wa sọ nípa ẹ̀, tí Oríyọmí Hamzat tí ò bá ṣe òṣùká kó gbé lórí, ẹ rò pé àwọn ẹbí Timothy máa rí Timothy Olùgbàdé, ṣé wọ́n máa rí justice? Wọn ò ní rí justice now. Tó bá gbé wọn filẹ̀, àwọn social media filẹ̀ fún àwọn ọlọ́pàá pé the police are doing investigation, keep quiet, let's not talk about it. Wọ́n máa manipulate justice, and any justice that is delayed is justice denied. January 16, today is March 5th, wọn ò dẹ̀ tí ì rí ọmọ, and the only thing you can be concerned about is administrative bail.
Administrative bail.
There is nobody that should be bail out of all the suspects.
Administrative bail, torí Ọlọ́run.
Clear wọn if they are guilty or they are innocent. That should be determined at the law court, not by at the police station. Police station kọ́lẹ̀ tí máa mú suspect, ẹ máa fi wọ́n lẹ̀. Èèyàn ṣe owó nínú account victim fẹ́ jí gbé.
Tá a gbúròó, tá a rí.
Wọ́n send sínú account olùṣọ́ àgùntàn. Ṣé nǹkan tẹ sọ fún olùṣọ́ nìyẹn? Ṣó yẹ kó olùṣọ́ máa gba owó ajínigbé, ẹni tó ń jí gbé táàrí mọ́?
Ó wà so pathetic, Ọlọ́run.
Ṣó yẹ kí wọ́n máa gba owó nú ẹ̀? Àbí inú ẹ̀ ni wọ́n ti máa kó owó tó máa send lọ fún ìpín, tó máa kó lọ sẹ́dọ̀ pásítọ̀ lókè? Lórí nǹkan tó dáa nìyẹn. Ẹ sọ̀rọ̀ lọ síbẹ̀. Òye ò kàn yín, ìyẹn ò kàn sáà yín. No, ó kún díẹ̀ káàtó. Ọmọ ìjọ mímọ́ ni mí, ṣùgbọ́n eléyìí tàbùkù bá gbogbo wa. Tábàdẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ ká máa sọ tọ́lọ́hún tó ṣẹlẹ̀ sí ẹnìkan lẹ́nìí, ó lè ṣẹlẹ̀ sí ẹlòmíì lọ́la. Ọmọ yìí ò ní láti jẹ́ ọmọ ìjọ mímọ́ kí gbogbo wa tó jáde, nítorí pé èèyàn ni, ẹlẹ́jẹ̀ lẹ́rùn ni, kì í ṣajá. Ìyá alájẹ, ẹkú ṣe ẹ máa ṣe lọ.
Sẹlẹ̀.
Èèyàn ló fẹ́ pè wọlé. God bless you.
God bless you too.
Ẹ káalẹ́, ìyá alájẹ́.
God bless you, ma.
Ẹ mọ̀ kó ètò adé fún yín o.
Àmín ma, God bless you, ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ó jẹ́ ìyàlẹ́nu fún wa ní country yìí o.
Ah, hey, ó mà ga o.
Ṣé kò sí àánú ní religion mọ́ ni?
Níbo wọ́n protect ní báyìí?
Àánú ní Christianity mọ́ ni? Ah, kó tẹ odidi ọmọ 28 tó fẹ́ lọ pé 29 years.
Ní ìgbà tí mo rí bàbá ọmọ ẹ lórí ti Oríyọmí tó ń sunkún àti ìyá mọ̀ ń sun ẹkún.
Ṣé èrò bó àṣọ easy ni ṣe bá bí ọmọ gbogbo wa.
Ah, lẹ́ni tó bí ọmọ ẹ̀ tó kọ títí tí tó graduate, tọmọ yẹn tó níbi tí Nàìjíríà lè dé, tó dẹ̀ manage, tó ń ṣiṣẹ́, tó sì sọ pé bàbá mi gbà ó ló ṣe fún olówó ní ìgbà December.
Wàláì.
Ah, kí ló dé tí Kìrìsìtẹ́nì dà kan ní lórílẹ̀ ní gbogbo àgbáyé tilẹ̀ kò tẹ́ ń ṣe nìkan? Kí ló dé tó fẹ́ fi Christianity lẹ́ni tí ò bá dúró dáadáa báyìí tí ó fẹ́ lè fi sú àwọn?
Ahẹ́n, wọ́n ní oh, grateful, ó fẹ́ jọ bẹ́ẹ̀ o, àbí na the police relative dey provide? Ah, àti ìmọ̀ kọ́lọ́kọ́ bá wa ṣe wádìí, à ń gbọ́ o.
Kọ́lọ́ kó jọ kó ṣàánú wa o. Ṣé ọmọ ẹni kú kò sàn ju ọmọ ẹni nù lọ ni? Ah, gbogbo tí mo gbọ́ yìí mà ó jẹ́ ìbànújẹ́ fún ènìyàn o. Àfi kọ́lọ́run kó gbà wá.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pariwo, kí gbogbo àwọn bloggers tó máa bá wa pariwo, kó máa bá wa pariwo, torí ó tá a ké, torí àwọn torí àwọn ara tá a ké nígbà yẹn ni o. Àmọ́ ni tó tún máa kàn lórúkọ Jésù, ibi ò mà ní kàn wá.
Àmín o, Jésù.
Ní kí n dá sótò ní ẹ máa
God bless you ma. Ẹ ṣe, ìyá wa.
Ẹ ṣé.
Ah, ah. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Nǹkan tèmi ń sọ nìyẹn. Ṣó yẹ kí ẹ máa sọ pé wọ́n perfect bail ẹ̀ fún wa? Ẹ fẹ́ gba bail ọ̀daràn, suspect ni now. Èèyàn kú, ẹni àwọn tó jẹ́ suspect, ẹ̀ ń gba bail wọn, and you have the guts láti wá máa tún máa gbé jáde. Oh, Sister Abọ́sẹ̀dé GMK, you are welcome. Ẹ sì ní guts kí pastor's office máa tún máa rìn, kẹ́ máa gbé press release jáde fún wa, kẹ́ máa sọ fún wa wípé wọ́n perfect bail ẹ̀ lọ́wọ́, wọ́n ti fún ní administrative bail. Àwọn olófun ní administrative bail. My number has been pinned. Ṣé ẹ̀rí ń bẹ̀ ni? Mo ti pin ẹ̀ náà. Abíọ́dún Àkànní, mo ti pin number. Ẹ jọ̀ọ́, nọ́mbà tí mo pin yẹn, máa bá mi press the like like wọ́n rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Odidi pastor's office, kẹ má lè tiẹ̀ condole. Ah, ṣé rí, kò tiẹ̀ sí condolence kínní, kẹ́ ẹ tiẹ̀ ọkọ bá wọn family yẹn ná, kẹ́ bá wọn kẹ́dùn, kẹ́dùn. Kẹ́ kí wọn, kẹ́ ẹ ṣàdúrà fún wọn gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, kẹ́ ẹ wá tún wá máa fìdí ẹ̀ múlẹ̀, kẹ́ ẹ máa fi dá wọn lójú pé lágbára Ọlọ́run o, ẹ kún iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti fojú àṣebí hàn. Kó jẹ́ pé báyìí lè bá ṣe sọ, ṣé mọ̀ pé ẹ bá gba yìí, ṣùgbọ́n church yìí lẹ̀ ń protect. Wọn ò sí ẹnì kankan ní church o, wọn ò rà àké, wọn ò rádà ní church o, wọn ò wú òkú kankan ní ẹ̀gbẹ́ church o, wọn ò ṣe gbá ìyẹn kankan kankan, wọn lè ṣẹ́rí mọ́. Ẹ̀yin ò mọ̀ wípé tẹ́ bá tiẹ̀ máa clear orúkọ church yín, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ tó bá jáde lẹ́nu yín, òun ló máa jẹ́ nǹkan táwọn èèyàn máa gbọ́, tó máa jẹ́ nǹkan òun náà máa gbọ́ pé ah, lóòótọ́ ní àwọn Cele ti sọ pé àwọn máa kún wọn lọ́wọ́ láti ṣèwádìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Ní wọ́n la expect kẹsọ̀. Hello, caller.
Yeah, hello.
Hello, sir.
Yeah, hello, hello.
Yes sir, ẹ ti wọlé, sir.
Dá sí ètò yẹn ni.
Yes sir, God bless you, sir.
Amen. Ah, mi kì í sábà dá sí ètò. Àmọ́ ohun kan náà ni máa ń fa nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ní àkọ́kọ́ náà, mo kọ́kọ́ kí yín náà fún iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Ẹ ṣeun, sir.
Ó le láti ṣe irú iṣẹ́ wọn báyìí. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ti yàn lẹ́yìn, ká ṣe é.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kinní kan ló wá ń ṣe mí. Ní gbogbo nǹkan tí mo rí tí a bá fẹ́ sọ pátápátá, Ẹ máa dọ́gbọ́n bá mi rò ó mọ̀ wípé pásítọ̀ kì í ṣe ẹjọ́ pásítọ̀. Ṣebí ẹni tó wà ní media yẹn, òun ló yẹ kó ronú sí ohun tó yẹ kó kọ. Àti pé mo fẹ́ fún yín ní idea kan. Ìjọ́kíjọ́ tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, tẹ́ bá ní káwọn èèyàn lọ wádìí, tẹ́ ẹ̀ fún wọn lówó tí wọ́n á fi ṣe ìwádìí àti bí wọ́n á ṣe débẹ̀, kẹ́rọ epo fún wọn, tẹ́ ẹ̀ sì ní wọn ní ọ́fíìsì, àjẹpẹ́ irọ́ lẹ̀ pa. Nǹkan tó wà nídìí yẹn ni. So àwọn nǹkan púpọ̀ ló wà tí a gbọ́dọ̀ fi sùúrù ká fi mú, ká má kà á mọ́ olújọ mímọ́. Àwa èèyàn ní ìwà oríṣiríṣi wà lọ́wọ́ ẹ̀, àmọ́ kò sí bá a ṣe fẹ́ ṣe gbà ká má dárúkọ olújọ mímọ́.
Bẹ́ẹ̀ ni, torí láti ọ́fíìsì wọn pátápátá ní níta àkàjáde yẹn tiẹ̀ tí wá jáde, representative wọn pátápátá worldwide.
Ẹni tó kọ́ yẹn, ẹ bóyá mo lè sọ bẹ́ẹ̀ wípé ẹ bó ṣe ń ta àwọn lára gbà lòun wò wípé gbogbo òwe lòun mọ̀ láti kọ.
Ìyẹn Káyọ̀dé Àjàlá yẹn.
Ẹyẹ ìwé míì sì wà tí èèyàn bá kọ ìkan, interpretation ẹ̀ tí wọ́n máa fi interpret ẹ̀ fún ẹni náà.
Interpretation yẹn, bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ interpretation ìyẹn ló le jù, but òun lè máa mọ̀ nítorí wípé bí a bá lọ sínú dictionary, a lè mú ọ̀rọ̀ kékeré kan kí a sọ, ká tún wá lọ sínú nínú dictionary náà, ìtumọ̀ tó máa fúnyàn ọ̀tọ̀ tún ni.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ bó ṣe wá kọ́ yẹn, Bó òye tìyẹn ṣe yé òun ló ṣe kọ́, àmọ́ kì í ṣẹjọ́ pásítọ̀.
Inú inú ń bí mi ni. Ṣé kò ní ṣé tó bá jẹ́ àbá máa kọ nǹkan behalf of pastor, kò ní ṣàlàyé pastor nǹkan tó ń fẹ́ kọ ni? Gbẹ̀ tó bá fẹ́ kọ nǹkan gan, ó yẹ kí pastor lè sọ pé nǹkan báyìí ni kó kọ, àbí?
Ìdí nìyẹn. Ṣé ẹ rí iṣẹ́ yẹn, àwọn task force gangan ló yẹ kí wọ́n gbé fún. Nígbà tí wọ́n bá sì gbé fún àwọn task force, á ti rí gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣé wọ́n rówó ń bẹ̀? Ṣé wọ́n fún wọn lówó kí wọ́n fi lọ ṣe? Ó lè jẹ́ pé owó ara ọkùnrin yẹn tó jẹ́ chairman yẹn, Àjòbí, bàbá Àjòbí, ó lè jẹ́ owó wọn ní wọ́n fi ràn ní.
God bless you, grateful.
Tí wọ́n bá fi ràn nǹkan bẹ́ẹ̀, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe gbà kó yọrí sí rere. Ohun tó máa mẹ́rẹ̀ẹ́ náà láti rí kó mẹ́rẹ̀ẹ́ yìí, torí wípé bí ẹ ṣe ń sọ, mo rí i pé ó ń jó ilá, a sì rí ó ń ta ilá, mo sì rí i pé ẹ ń jà nínú fún nǹkan kan. Nǹkan tí ẹ ń jà fún nínú yẹn kò ju wípé ṣó wá yẹ kí ìjọ tá a pè ní mímọ́ ká máa rírú ẹ̀ lákàtà wọn. Òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n mo ìwádìí yẹn máa pè bẹ̀, àmì náà á sì bá wọn sọ wò wípé ẹ lọ kẹ́ lọ ṣèwádìí yẹn ní kókó, bí wọ́n fún yín lówó, bí wọ́n fún yín lówó, ẹ sì kọ́kọ́ lọ ṣe é ná.
Ẹ ṣeun sir.
Àmọ́ ìjọ mímọ́, ìjọ mímọ́, ohun púpọ̀ ní gbogbo èèyàn rí, kò sẹ́ni tí kò rí, àmọ́ ká máa rọ́ tọ̀kẹ́tọ̀kẹ́ náà, bóyá tó bá dọjọ́ kan gbogbo àṣeṣe, àmọ́ kì í ṣẹjọ́ pásítọ̀.
Ẹ daddy, ṣé Celestial lẹ́yìn lọ náà sà?
Ah, èmi alàgbà lèmi, alàgbà gidi kan lèmi.
Nínú ìjọ Celestial àbí?
Mo ń sọ̀rọ̀ ní media.
Dẹ mo fẹ́, ó ní jẹ́ kí n béèrè ní wípé bóyá ẹ máa bá wa ní orí ọ̀fẹ́ tẹ́pẹ́nu Cele lẹ bá lọ tẹ̀ jẹ̀jẹ̀ àgbàlagbà nínú ìjọ yẹn, ẹni ẹ máa ní orí ọ̀fẹ́ láti bá wa bá pásọ ọmọ bí iná sọ̀rọ̀, because irú nǹkan tó jáde ní media yẹn sà, ṣé rí èmi báyìí, ṣe àpé mi báyìí, broadcaster lèmi, media person lèmi náà, ó yẹ kí doctor ṣáà lè ṣe proofreading, ó yẹ kí wọ́n lè skip ẹ̀, pastor lè sọ pé òkè o, ẹ̀yìn nǹkan tẹ́ ẹ kọ yìí, ẹ gbé wá, ẹ wá kà sí, àbí ẹ lọ bá mi sọ nǹkan báyìí, àbí ẹ wá kà fún mi ìgbà tẹ́ ẹ kọ́ tán, àbí ṣá lóun ò mọ̀ pé, àbí ṣé pásítọ̀ wọ́n kọ̀ọ̀kan náà ni kò rí rí, kò mọ̀, kò gbọ́ rí ni.
Ṣé gbogbo ẹ̀ ní pásítọ̀ mọ̀? Mo ń sọ fún yín. Ẹ mo tún ń sọ nǹkan kan fún yín. Abíọ́dún Àkànní lórúkọ tèmi.
Abíọ́dún Àkànní.
Mo Àkànní.
Ó dà sà, ẹ ṣé sà. Àbí àwọn tó máa mọ̀ yín máa sọ ẹbẹ́ ṣe jẹ́ fún mi, daddy, tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ ọ́ délẹ̀.
So
Hello sir.
Okay.
Ẹ̀hẹ́, mo ti ń gbọ́ báyìí, mo ti ń gbọ́ báyìí.
Ṣé rí àwọn àgbààgbààgbà tó yí pásítọ̀ ká, Olóye àtọlọ́gbọ́n ni gbogbo wọn, àgbàlagbà.
Ah, ah, pẹ̀lú nǹkan tẹ́ ẹ gbé, ẹ má defend wọn sà, bàbá, pẹ̀lú nǹkan tó gbé jáde ya, olóye àtọlọ́gbọ́n, ẹ bá gbé yẹn pamọ́ ná, ká kọ́ yanjú tọ̀rọ̀ tilẹ̀ ká tó sọ yẹn later. Ẹ má jẹ́ bá yín tu pẹ̀lú nǹkan tó kọ yìí o.
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ má bínú. Ṣe rí ohun tí mo fẹ́ sọ yìí, ẹ kẹ́tíkẹ́ gbọ́.
Mi ò bínú mọ́.
Ṣe rí, olódodo ni ó pọ̀ pẹ̀lú pásítọ̀, àmọ́ ọ̀tẹ̀ ló wà ńbẹ̀. Wọn kò fẹ́ràn ara wọn. Mi ò defend wọn.
Tó dá sà.
Ọ̀ọ́, ṣé ẹ rí, bó jẹ́ ẹ farabalẹ̀ lẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ mọ̀ pé mi ò defend. Kò sí àgbà kan nínú gbogbo àwọn àgbà tí mi ò mọ̀, àmọ́ kì í ṣe pé mo ń defend wọn.
Ó dá, daddy, mo gbọ́ yín sà.
Ṣùgbọ́n ohun tí mò ń try láti sọ yìí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ṣé ẹ rí, ìjọ́kíjọ́ tí èèyàn bá fẹ́ ṣòdodo níjókòó, tí wọ́n bá jókòó, tí wọ́n tiẹ̀ rí wípé olódodo lélẹ̀, àwọn tó máa takò ẹ̀, tó máa takò kí wọ́n má bàa ṣe dáadáa fún wọn, máa wọ́n wà bẹ́ẹ̀. Ṣé bí wọ́n á sọ̀rọ̀ míì nígbà míì tó máa dé gbogbo ayé àfìbọ̀, ó máa sì yá, ọ̀rọ̀ á sì yí padà lójijì. Àmọ́ wọ́n máa béèrè pé báwo lọ̀rọ̀ yìí ṣe yí padà. Wọ́n á sọ bẹ́ẹ̀ wípé bó ṣe yí padà náà la ti gbọ́ yẹn, ẹ pásítọ̀ ló pàṣẹ. Ìgbà míì pásítọ̀ kò ní mọ nǹkan míì, ṣùgbọ́n àwọn tó wá jẹ́ àgbà náà tí wọ́n fẹ́ máa ṣòdodo, gbogbo wọn wá bẹ̀ sí máa fọwọ́ ẹ kí wọ́n má bàtà wọn jẹ́. Ìdí ẹ̀ gangan tí mo fi ní kẹ́ ẹ ní sùúrù, èmi ń lọ bẹ̀, èmi sì mọ ohun tó ń ṣẹlẹ̀ bẹ̀. Prophet Dr. Innocent Abiodun Akànní lèmi ń jẹ́. Ṣàgámù ni mo wà.
Ṣàgámù.
Mo sì ní church, àmọ́ ohun tí kò bá dára kò dára. Nítorí náà mi ò ṣáìdì ẹnikẹ́ni.
Yes sir.
Mo mọ òtítọ́, mo sì mọ ohun tó yẹ kí wọ́n ṣe náà nítòótọ́.
Yes, sir.
Àmọ́ mo ti kìlọ̀ fún bàbá wa Àtúbí tó jẹ́ chairman task force ní Abẹ́òkúta. Tí wọ́n bá fẹ́, máa play ohun tí mo ṣe lọ́jọ́ náà, torí pé bí ò bá ti sówó téèyàn fi lè rìn àjò lọ síbikíbi, tí ò bá ti sówó, kò sí nǹkan tó ń tọ̀ ń lè ṣe. Ibẹ̀ yẹn ni wọ́n á kọ́kọ́ lọ ṣe ná, ni wọ́n á bẹ̀ sí ṣe. Nígbà náà ni wọ́n á ṣẹ̀ lè mú àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, eléyìí ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, á máa bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti máa pè wọ́n sí, tí wọ́n máa béèrè, wọ́n á wá lẹ́sọ̀ wọn. Bí ẹni tí ìmọ̀ bá kù díẹ̀ káàtó fún, wọn á sọ fún. Èmi náà ò tí ì nímọ̀ tán, èmi náà wà lábẹ́ ẹ̀kọ́ ni, mo wà lábẹ́ ìbáwí ni. Nítorí náà mo ń sọ fún yín wípé wọ́n ní láti wádìí ọ̀rọ̀ yẹn kí wọ́n rí díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n kọ́ yẹn.
Ìyí tó yẹ kó sọ fún gbogbo ọmọ Nàìjíríà nìyẹn, táwa fẹ́ gbọ́ nìyẹn.
Yes, mo sọ́ọ̀rì. Ṣe ló yẹ kí wọ́n lọ bẹ̀, kí wọ́n bẹ̀ sí gbogbo network, kí wọ́n mọ̀ wípé ohun táwọn kọ yẹn, àṣìṣe ni.
Àṣìṣe ni. Kí sẹ̀lẹ̀ gan kó má tiẹ̀ lè sọ pé ìbàbọ̀ ọmọ yẹn ṣebí jọ Ọlọ́run lẹ́pẹ̀, kẹ́ ẹ wá wọn lọ bẹ̀, kẹ́ ẹ tiẹ̀ wá wọn lọ lé, kẹ́ ẹ wá lọ gbàdúrà fún pé ẹ má worry o, àwa gan máa kún yín lọ́wọ́ o láti ṣèwádìí.
Tó lẹ́ ń sọ ẹ, bóyá nípa báyìí náà a wà máa kọ́ ẹ̀kọ́ tó yẹ, ohun tó bá yẹ ká, ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, a máa gbé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
God bless you, sir. Ẹ ṣeun sir.
Lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé. God bless you, daddy. God bless you. Yeah, bàbá wa, God bless you, sir. Yes, bóyá kó ṣe rí nìyẹn. Ihun tí èèyàn bá ṣe tó bá jẹ́ body of Christ, ihun tó ti ní pè pẹ̀lú religion, tó ti ní ṣe pẹ̀lú ẹ̀sìn, tó bá ti involve Ọlọ́run kan tí èèyàn kan sìn, bá ṣe bóyá yálà àwọn babaláwo ni o, tàbáwọn àwọn oníṣẹ̀ṣe rádà, oníṣẹ̀ṣe, mùsùlùmí, onígbàgbọ́, ìṣesí àti ìwà sí ẹni tó bá ti wà, ó yẹ kí wọ́n lè ṣe kí kó lè yàtọ̀. Number one, ìwé kíní tẹ́ ẹ̀kọ́ yìí tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbé kọ̀ wá lójú, kì í ṣe pé àwọn kan spread the first one, kíní kẹ̀kẹ́rẹ́ kan, ìyẹn lè má kọ́ máa ṣe máa ṣe by first paragraph yín. No, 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 we are not taking that from anyone. Ẹlẹ́ran ara ní gbogbo wa, odidi èèyàn ló sọnù yìí. Condolences, kẹ́ẹ̀tì ẹ̀ sọ pé ẹ bá wọn kẹ́dùn, bẹ́ẹ̀ ṣe máa sọ tàtẹ́kà tí kọ́kọ́ ka first paragraph yẹn gan, ọkàn wọn ti mọ yọ díẹ̀díẹ̀ pẹ̀lú àìdíà. Nínú gbọ̀nyàn kẹ́ tí wọ́n fi dáwọ́ ọmọ Nàìjíríà rere lójú wípé tọ́ ẹnikẹ́ni tí aago ìbàjẹ́ yìí tó bá ti ṣí mọ́ lórí o, ẹ fẹ́ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀yin gan máa kún léṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti fi ojú àṣebi hàn. Ẹ̀ ń protect, kí lẹ̀ ń protect náà?
Bàbá yìí, bàbá wa ti bá wa sọ̀rọ̀. Wọ́n ní a lot of things wọ́n máa ṣe tó máa ń gbẹ̀yìn bá wọ́n gba, wọ́n máa gba ẹ̀yìn pásítọ̀ tí pásítọ̀ onímọ̀ kankan pẹ̀, tí pásítọ̀ yóò bá wà competent ẹ̀ sì yọ kẹfẹ́ ni tó bá sáàpù sí. Òótọ́ ọ̀rọ̀ ní pé ká má sọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ media, whatever tó bá máa jáde, tó bá máa fi protect, tó bá máa gbé sí public, ó yẹ kó láwọn tó máa vent ẹ̀ now. If you are the head of the media, ó yẹ kó o lè gbàṣẹ lọ́wọ́ ẹni tó fẹ́ kọ story on his behalf. Then ó yẹ kẹ́sì ẹni tó tiẹ̀ jẹ́ media, anybody tó bá tiẹ̀ jẹ́ media, tó jẹ́ pé tó bá jẹ́ media governor, media organization, àwọn companies, àwọn kìnnìkan kìnnìkan, àbí àwọn olóṣèlú, whatever tó bá máa ṣe, tó bá máa gbé jáde, number one, àkọ́kọ́ rò pé nǹkan tó fi ní tarnish image ẹni tó gbé dání, o gbọ́dọ̀ make it sellable, because pẹ̀lú nǹkan tó ẹ ṣe yẹn mi ẹ̀yẹn Káyọ̀dé Àjàlá o make it pastor or pastor's office, ẹ make it sellable fáwọn èèyàn láti accept. I will say it again, Nelson. Ó yẹ kẹ́ ẹ lè make pastor's office sellable. So tẹ́ ẹ bá ti ń gbé nǹkan jáde, tẹ́ ẹ pro ẹ̀yin gan kó fúnra yín, ó yẹ image ẹni tẹ́ ẹ gbé dání tẹ́lẹ̀ ṣẹ́ fún tẹ́lẹ̀ ṣe media fún pastor's office yẹn tó jẹ́ Pastor Muibi, ẹ mọ̀ pé ẹ̀yin gan ẹ protect image ẹ, ẹ dẹ̀ present image ẹ gan fún wa dáadáa lórí social media. If not so, ẹ máa lè já wa wọn ni tá lè fún wọn ni àyàn ayé ń sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fẹ́ kìnnì kan kìnnì kan, ẹ̀mí rẹ̀ ní eminent kìnnì kan kìnnì kan, superior kìnnì kan kìnnì kan, pastor òbí iná. Ó ní kẹ́ Sunday as a warning fún wa, kẹ́ mọ̀ sẹ́yìn sí àwa wo, àwa tá a rò tọ̀rọ̀ tá a gbé jáde, àwa tá a táṣìírí iṣẹ́ páàdì yín tó wà ní Ìlérí Olúwa tù tó ní láti tú àṣírí àwọn tá a bá ti rí gbogbo àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tá a máa ti ń sọ ni. Ìgbésẹ̀ mélòó lẹ gbé níjọ́ tí wọ́n pa bọ̀bọ̀ Gbẹ̀ngà yẹn? Ẹ máa ṣe ẹ up to now, ẹ máa tí ẹ sọ nǹkan kan lé lórí torí ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ gbà náà. Ìjọ́ tí ọmọ yẹn tó lọ wẹ̀ lódò tó kú, ṣé ẹ jáde tẹ jáde tí ẹ sọ̀rọ̀ ni? Ilé ìbáyẹn sáré protect. Ẹ ló kọlà, hallelujah o. Àwọn ọmọ ìjọ mímọ́ nìyẹn, ara wọn nìyẹn, àwọn ará ṣọ́ọ̀ṣì wọn náà nìyẹn. Ẹ ló ẹ gbóhùn sókè o.